Ẹ má fi Garuba lẹ̀ o. Alhaji Oríyọmí Hamzat ó ti pariwo síta lórí ìkọlù tuntun tí àwọn Fúlàní tí wọ́n ṣẹ̀ ṣe nílùú Ìbàdàn, níbi tí wọ́n ti ń ṣàwọn èèyàn bí ẹni ń ṣá ẹran. Ṣe mọ̀ pé Alhaji Oríyọmí Hamzat wọn ò sí ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ó wà nílùú China, ṣùgbọ́n ìròyìn kan tó wọn lára tí wọ́n sì gbé ìgbésẹ̀ ńlá lórí ẹ̀, tí wọ́n rán àwọn ọmọọṣẹ́ wọn láti lọ síbẹ̀. Wọ́n sì ti pe àwọn ikọ̀ ìjọba láti dá sí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn àgbẹ̀ tó wà nílé oko wọn ni àwọn Fúlàní lọ ṣe ìkọlù sí tí wọ́n fẹ́ẹ́ pa wọ́n. Kí Ọlọ́run bá wa dáwọ́ wàhálà dúró nílẹ̀ Yorùbá ni o. Ẹ jẹ́ kí n fún yín lóòrọ̀ fẹ́ kí wá lọ gbọ́ ohun tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n sọ nípa ọ̀rọ̀ yìí.
Inú àìbẹ̀rù Ọlọ́run ní ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ sọ yìí ló wà. Tí mo bá ti wá sọ, àwọn kan bẹ̀rẹ̀ sí ní máa bú mi. Èyí sì ní torí a ní torí pé èèyàn mẹkún sun ká kọ̀ kálà ní gbé òkú kọjá níwájú ilé bàbá rẹ̀. Nígbà bá jẹ́ pé arúgbó tí a tó kú, ọ̀nà iwájú ilé bàbá rẹ̀ lásà gbà kọjá tá a fi délé bàbá tiwa tá a sìn. So kò sí ní tá a fẹ́ ṣe ju ká gbòkú kọjá lọ. Ọ̀rọ̀ tí mo sọ ẹ̀ mò ń padà bọ̀ ń bẹ̀ torí ẹ̀rù ń bà mí gbà tí mò ń wo èjà àwọn tí ń darí wa, tí mo wá ń wò pé kí ni wọ́n tún ń wá àwa tá a jọmọ kékeré tí a tún kéré sí wọn yìí gan, ẹ̀rù ń bà wá, ẹ̀rù ń bà wá. Tí mo bá ní project one years, ó kéré jù one year, a year, tí mo bá ní project a year níwájú, tí èèyàn bá wá ń bá mi sọ, ẹ̀rù wà máa bà mí, ẹ̀rù wà máa bà mí. Tí ẹ bá ń sọ̀rọ̀ a year project, màmá wo a year yẹn pé kí ló lè ṣẹlẹ̀ láàrin ọdún kan? Àwọn èèyàn dẹ̀ lé project 20 years at the age of 60. Àníkẹ́ má ní plan, ṣùgbọ́n ǹjẹ́ ní plan náà fún kó tó bá tán lójú ẹsẹ̀ báyìí nǹkan, kí ni ẹ sọ fọlọ́n? Bẹ́ẹ̀ ṣe ní plan fún pé okay, we cannot fold our arms and láti plan lẹ̀ fún 25 years yẹn pé tá a bá débẹ̀, gbogbo kìíní tá a bá kó jọ, tá a ṣe calculation yẹn fún 20 at the age of 60, 85 years tẹ́ dàgbà yẹn, tẹ́ ẹ bá tiẹ̀ wà láyé, tẹ́ ẹ̀ kú gan, tẹ́ ẹ̀ kú, ṣé bẹ́ẹ̀ ṣe wà ń sìn lẹ́wà ń gbà yẹn? Ṣé gbogbo tẹ́ ń gbádùn sí tẹ́ ń torí ẹ̀ káyéjọ náà lẹ́ gbádùn gbà yẹn? Bàbá kan náà, àwọn tó ṣèjọba Ọ̀yọ́ State, ìpínlẹ̀ Ọ̀yọ́ rí, wọ́n ṣe gómìnà o, ṣùgbọ́n náà àwọn tó súnmọ́ ìjọba tí wọ́n sì jẹ tí wọ́n mu nínú ìjọba, kódà àìṣe gómìnà wọn, wọ́n tún lẹ́nu ju ẹni tó jẹ́ bí igbákejì lọ́ngbà yẹn. Ní ìní dàpọ̀ wọn tó bá wù yẹn tún sífà. Ó sì pe àwọn ọmọ ẹ̀ tó wà nílùú òyìnbó, ẹ wálé, mo fẹ́ fi nǹkan hàn yín. Ó dẹ̀ mú wọn káàkiri gbogbo ibi tí property ẹ̀ wà. Ilẹ̀ pọ̀ bíi, ilẹ̀ pọ̀ bíi, ilé pọ̀ bíi. Ah ah, daddy, gbogbo eléyìí fún kíni? Fún torí yín ni o. Mo ṣe gbogbo wàhálà tí mo ṣe o, mo fi hàn yín ni o. Kẹ́bí kan má máa lé yín kí lọ́la, kí ẹ má pé ẹni kìíní lọ́la, torí mo ṣe gbogbo eléyìí, mo sì fi rán yín lọ ìlú òyìnbó. You know what, daddy? Lójú ayé yín, ẹ pín gbogbo kìíní fáwọn ẹbí yín débi ń pa tí à ń jẹ o. We don't need all this, we don't need it. Àwọn ti lọ sí ìlú, owó rẹ̀ náà ló fi rán wọn lọ sí ìlú òyìnbó, ìlú tí àwọn ò ti nígbàgbọ́ nínú kéèyàn kan kó gbogbo nǹkan jọ fúnra rẹ̀ àti fẹ́ bí ẹnìkan. Àwọn ti lọ sí ìlú tí wọ́n ti nígbàgbọ́ nínú tó bá ti ṣiṣẹ́, tó rówó, tó jẹun, tó then live comfortably. You don't need to have everything to yourself. Ìwọ kọ́ ló láyé. Àwọn ti nígbà, àwọn ti lọ sí ibi tó yẹ pé tó bá ti jẹun, tó tọ́jú ọmọ rẹ, tó nílé, tó ń gbé, tó níkà, tó ń gùn, tó ń wà comfortable, tí ò ṣe jù, kó fowó yòókù ṣe charity. Àwọn tí ń lọ gbérù bẹ̀ yẹn. Ìwọ wá ló kó nǹkan jọ fún wọn. Mentality tó wà lórí tiẹ̀ níbi àti bí wọ́n ń bì ó yàtọ̀ sí ibi tó fa àwọn ọmọ rẹ sí tán ti lè ronú bẹ̀ yẹn. Rubbish everything. It felt so bad, but kò sí tó fẹ́ ṣe sí ẹ, kò sí tó fẹ́ ṣe sí. So wọ́n lè bú mi o. Èmi náà wá láàárọ̀ ìpè kẹ́ ẹ bú mi, màá bọ̀ ní òkè ní kí n má sọ ohun tí mo fẹ́ sọ, ṣùgbọ́n ebú yẹn kọ́ ló matter, bí ó jẹ́ pé n tá a fẹ́ rí níbi tí a fẹ́ sọ yìí àti bá ṣe jọ gbárùkù tí ní capacity kálukú kẹ́ ẹ tó wá bú mi. Ah, níbi àṣẹ̀ṣẹ̀ jí ni. This is 10:30 a.m. and this is 3:30 a.m. in Nigeria, Nigerian time. Yes, Ní Ìbàdàn, Ìdó local government, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ máa rí bí wọ́n ṣe sá àwọn èèyàn ládàá yánnayànna. Ẹ máa rí bí àwọn Fúlàní bí wọ́n ṣe lọ ká àwọn kan mọ́nú oko nìbàdàn nídòó tí wọ́n sì fẹ́ pa wọ́n sínú oko wọn. Ẹ máa rí. Ní ọ̀sẹ̀ tó kọjá yìí tá a ṣẹ̀ lò tán yìí, mo rí ròyìn kan tí wọ́n ní àwọn Fúlàní ti dé o, tí tírélà park tán ń ṣe báyìí, tán ń ya àwọn ọlọ́pàá kankan. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín pé àwọn tí wọ́n gbé ìròyìn ẹlẹ́jẹ̀ lórí social media, dìgbòlugi ni òjá máa já tòótọ́ mọ́. Ẹ sì jọ́, tó bá ní ṣe pẹ̀lú ẹ̀mí àwọn èèyàn àti dúkìá tí wọ́n fi mọ́ ṣe kìjó kìjó kìjó, àbí tó bá lè sọ àwọn èèyàn dèrò ẹ̀yìn tí ó sọ wọ́n dìdàkudà, ẹ dákun torí Ọlọ́run, ẹ já ṣọ́ra fún misinformation and disinformation. Ìròyìn tó bá jòdòdò ni ẹ já jọ máa gbé torí Ọlọ́run. Ẹ má jà torí a fẹ́ create content àbá fẹ́ traffic lórí page wa ká máa sọ ohun tí ò ṣẹlẹ̀. Eléyìí ò ṣẹlẹ̀. Ọlọ́pàá tí ó wà níbi kìnní yẹn, 2 years ago ló ti resign, ló ti retire, tó wà níbi kìnní yẹn, tó wà níbi event yẹn, níbi incident yẹn, tán show, tán park trailer, tán ni wọ́n ti dé nǹkan kan. Òun ṣe tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tipẹ́ tí wọ́n dẹ̀ ti yanjú ẹ̀ tí ò sí nǹkan kan bẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀sìn ẹlẹ́yẹ ti ṣẹlẹ̀ tipẹ́. Ẹ má jẹ́ a máa kárí àwọn information tí ò ṣe. Mo bẹ̀ yín ni o, mi ò pàṣẹ fún yín o. Ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tipẹ́. So èyí tí mò ń sọ yìí, ó ṣẹ̀ ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dé orí page mi, orí channel mi, Oríyọmí Hamzat Rescue Mission, ẹ máa rí tí mò ń sọ yìí dáadáa. Ó kàn jẹ́ pé mo wá paraphrase ẹ̀ ń bí, mo dẹ̀ fẹ́ fi hàn yín nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan, kẹ́ ẹ gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Nítorí pé mo dúpẹ́ lọ́wọ́ alukoro ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́. Ní tó jẹ́ kí n tètè wá ta báyìí ni pé kẹ́ ẹ má bàa fi gárúbà lẹ̀ ni o, kẹ́ ẹ má bàa fi gárúbà lẹ̀ ni o. Gárúbà ní Fúlàní tó sá àwọn èèyàn ládàá ẹ níbo ló ṣe jẹ́, bó ṣe jẹ́ gan rèé. Àwọn Yorùbá wà nínú oko, wọn ń ṣiṣẹ́ lọ, wọ́n ń gbin àgbàdo nídòó, wọ́n ń gbin àgbàdo. Ibi tí wọ́n ti ń gbin àgbàdo, Fúlàní da màálù dé. Fúlàní dẹ̀ ń fi ẹsẹ̀ wú àgbàdo tí wọ́n gbìn. Màálù fẹsẹ̀ wú àgbàdo tí wọ́n gbìn. Èyí tí wọ́n bá lè ṣàjẹ́ ń bẹ̀, wọ́n ń ṣàjẹ́. Àwọn yẹn lé wọn, àwọn yẹn sọ fún Fúlàní pé à sóòrí pàṣẹ ń bí ní kí ló tó da màálù ẹ̀ wọ́ bí? Fúlàní ní ilẹ̀ bàbá àwọn lòún wà nídòó. Bóyá ẹ̀mọ́ ibi tí wọ́n pè ń dò, lẹ́gbẹ̀ẹ́ Ológun Ẹrú, lẹ́gbẹ̀ẹ́ Ẹlẹ́yẹlé, lẹ́gbẹ̀ẹ́ Ṣàngó ńbàdàn, tí ó jìnnà sí UI, táàfin máa lọ Ọjọ́, àbí ká máa lọ Wórodù, àbí ká máa lọ Dùgbẹ̀, àbí ká máa lọ Mọ́kọ́lá. Fúlàní ní ilẹ̀ bàbá àwọn lòún wà ní ilẹ̀ bàbá rẹ̀. Ìkan nínú àwọn àgbẹ̀ méjì tó wà lóko sì súnmọ́ Fúlàní yẹn láti sọ fún pé lé màlúù ẹ padà. Ṣùgbọ́n Fúlàní fàdáyọ, ó sì ń sá ẹni tó tẹ̀lé yẹn. Ẹnì kejì náà ó wá rí i pé wọ́n fẹ́ sá ìkejì ń pa, ó dìde, ó sáré tẹ̀lé wọn láti gbà kejì ẹ̀ lẹ̀. Wọ́n yíjú sí i, wọ́n sì ń sá òun náà ládàá. Ṣùgbọ́n wọ́n fẹ́ bẹ̀ yẹn lórí ni, ó wá fọwọ́ gbà báyìí. Ẹ mọ̀ pé ẹni tí èèyàn méjì bá ń jà, tẹ́ bá ti rí i pé wọ́n gé lọ́rùn ọwọ́ báyìí àbí wọ́n gé ń bí, ẹ ti mọ̀ pé ibi tó ti ń, tàbí wọ́n gé ń bí, ibi tó ti ń defend kán má gé òun lórí ni ló ti náwó báyìí tán ti gé. Gbogbo ẹ̀ lẹ́ máa rí. Ṣùgbọ́n ẹ gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu arákùnrin tí wọ́n sá yẹn, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Àwọn tó lè wà ní ìjọ Wednesday. A ti wá dóko ní àárọ̀ Wednesday bẹ́ẹ̀ ní tòun ti sá. A bá Fúlàní yẹn nínú oko tá à ń gbìn.
Torí tàárọ̀.
Bẹ́ẹ̀ a bá nínú oko tá à ń gbìn lọ́rọ̀ wa sọ fún pé a ti gbin oko yìí, kó ẹranko ń bẹ́ẹ̀. Ọba ní tí àwa tí bàbá wa ló nílẹ̀ ní ipe sí òun ẹran tó ń kò ní jẹun. Àsáwà ní ìkejì sáà lọ bá bó ti bẹ ní àdálẹ́sẹ̀ nù. Ariwo rẹ̀ tí mo wá gbọ́ ó pé ó ti sọ́run ládàá o. Ọwọ́ àhọ àwa tẹ̀lé.
Bí mo ti tẹ̀lé tí mo ṣubú báyìí, ọkàn pajúdà sí mi náà ní bẹ́ mi mọ́lẹ̀.
Ṣé níbi tí wọ́n ti dẹ ẹran rí yẹn tí a ti rẹ́jẹ̀ tó pọ̀ yẹn, wọ́n lọ ti ṣubú tán ti bẹ́ mọ́lẹ̀ àbí? Ó fẹ́ bẹ́ ẹ lórí ni àbí?
Wọ́n fẹ́ bẹ́ mi lórí.
Ló wá fọwọ́ bà. Okay. So, ọwọ́ yẹn rèé ibẹ̀ forward picture ibi tó wọ́ fún tó kùn gan yẹn. Yeah, so.
Ọfẹ́ bẹ́ẹ̀ lórí ọwọ́ àfọwọ́ gbà á. Fúlàní ní ṣé kò rí pé ilẹ̀ bàbá Fúlàní ń bí Yorùbá pé sílẹ̀ bàbá rẹ̀. Ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín. Ó ti pẹ́ tí Fúlàní ti ń bá wa gbé nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn apá àbìkan ní Ìbàràpá àti àwọn apá àbìkan ní Òkè Ògùn. Ó jẹ́ ibi tí ó jẹ́ pé kódà báwọn tí olóṣèlú bá fẹ́ dìbò, wọ́n ti mọ̀ pé Fúlàní ló wà níbẹ̀ táwọn ń lọ bá. Kódà wọn a máa ní Fúlàní coordinator. Nígbà ayé bàbá wa Òjòlówó tí wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Hajj, bíi tí mi ò bá ní exaggerate, over 70% àwọn alálàájì tí wọ́n bá bàbá wa Òjòlówó lọ, Fúlàní ni wọ́n. Àwọn Fúlàní yìí jẹ́ alábàáṣepọ̀ wa tá a jọ máa ń sọ̀rọ̀ dáadáa, tá a jọ máa ń ṣe, tí a rò wípé èsúró lè pàdídà kó sì mọ́ lé ajá, ṣùgbọ́n èsúró ti pàdídà, ó ń lé ajá o. Èsúró ti pàdídà, ó ń lé ajá. Ọ̀rọ̀ àwọn Fúlàní ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, ó ti wá yẹ ká wá nǹkan ṣe sí báyìí. Ṣùgbọ́n kí ló jẹ́ kí n sáré tètè sáré wá? Kí ló jẹ́ n tètè sáré wá ni pé mo gbọ́ pé àwọn ọlọ́pàá wọ́n ti mú, ẹ jẹ́ n wò bóyá mo lè rí bẹ́ẹ̀ yẹn, torí pé kò ní dáa kí nǹkan fẹ́nu sọ fún yín. Àwọn òṣìṣẹ́ Oríyọmí Hamzat ní ìjọba ìbílẹ̀ Ìdó, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ 33 tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ lóríyọmí Hamzat ti wà represented, fully represented. Àwọn Oríyọmí Hamzat farm tó wà ní Ìdó, wọ́n ṣiṣẹ́ takuntakun. Àwọn Operation Burst tó wà ní Ìdó, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you so much. God bless you, God bless you, God bless you. Àti ẹni tó jẹ́ Yorùbá nínú àwọn Operation Burst àti ẹni tí ò jẹ́ Yorùbá nínú àwọn Operation Burst tán wà ní Ìdó, wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n ṣiṣẹ́ takuntakun. Iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ni pé àwọn Operation Burst yẹn, àwọn ni wọ́n kàn sí àwọn Oríyọmí Hamzat farm, tí àwọn Oríyọmí Hamzat farm náà sì kàn sí wọn. I got the information here in China and I gave them go ahead. Ẹ follow matter yẹn. Immediately ni mo pe PRO àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn dáadáa ni, a sì máa ṣiṣẹ́ dáadáa. Mo pè é, mo dẹ̀ jẹ́ kó yé wọn pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, nǹkan báyìí ń ṣẹlẹ̀, nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, nǹkan tí mo sì ń gbọ́ nìyí o, ẹ dákun o, ẹ tètè bá wá nǹkan ṣe sí o. PRO àwọn ọlọ́pàá ó gbègbèsẹ̀ lójú ẹsẹ̀. Ọ̀rọ̀ kan tí ò tí ì fẹ́ yéra wọn tó fẹ́ dàrú tẹ́lẹ̀, mo rò pé nígbà tí PRO àwọn ọlọ́pàá gbègbèsẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìdó, wọ́n fààyè gba àwọn ọmọ Oríyọmí Hamzat láti jọ ṣiṣẹ́ papọ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àròyé àti ìgbìyànjú PPRO, wọ́n padà lọ sí inú oko tí wọ́n ti sá àwọn ọmọkùnrin náà ládàá. Wọ́n sì ń rí ipọ́n ìnísọ́jú bá ń lọ, ipọ́n ipọ́n wọ́n ń rí nílẹ̀ẹ́lẹ̀, ẹ̀jẹ̀. Ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ̀jẹ̀ tí wọ́n rí nílẹ̀ẹ́lẹ̀ kì í ṣẹ̀jẹ̀ màálù, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀jẹ̀ ẹranko, ó jẹ́ ti èèyàn. Ẹ̀hẹ́n. Lára tí wọ́n rí nì nígbà tí wọ́n lọ sí orí oko níbi tó ọmọkùnrin náà ṣubú sí nì tí wọ́n ti ń sá mọ́lẹ̀. Tí ó bá jẹ́ fún àwọn Àmọ̀tẹ́kùn, àwọn Operation Burst, àwọn Operation Burst tí wọ́n ya lù wọ́n bẹ̀ yẹn, Operation Burst ló padà rescue àwọn boys yẹn kúrò nínú oko. Tí ó bá jẹ́ pé Operation Burst, ibi tí àbá ti gbé òkú ọmọkùnrin tó ń sọ̀rọ̀ lọ́sítà yẹn nìyẹn, ibi tí àbá ti gbé òkú ẹ̀ nìyẹn. Tí mo bá tí ẹ bá ẹni tó bá mọ WhatsApp number mi, mo ní picture bí wọ́n ṣe sá ọmọkùnrin yẹn yànnàyànnà lọ́wọ́ tí mo lè fi ránṣẹ́ sí yín, tó yẹ pé tẹ́ ẹ bá rí, ẹ lè wò lẹ́ẹ̀mejì, ẹ lè wò lẹ́ẹ̀mejì. Kì í ṣe pé wọ́n sá wọn díẹ̀ o, wọ́n sá wọn yànnàyànnà, wọ́n.
Wọ́n sá ẹ tó bá sì nírọ́ ni kó jẹ́ ká lọ sí òun lẹ́ ń wò ó, ẹ̀jẹ̀ àwọn ọmọkùnrin tí wọ́n ń dáko. Bó o lè bí ò ṣe ní pa wá, bó o ní ìyàn ò ṣe ní wọ̀lú nígbà tí èèyàn kan tó bá ń da oko ẹran tó lọ́ọ́ fi ba oko olóko jẹ́, tó tún wá ń sọ fẹ́ni tó lóko pé ṣé oko bàbá rẹ̀ ló wà ní. Èyí ẹ dákun, àwọn ta ló ó mà ṣe o. Nǹkan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ ni pé ajìjàgbara Gani Fáwẹ́hìnmí ò lójú ogun rí, bẹ́ẹ̀ ni ò gbébọn rí, ṣùgbọ́n ajìjàgbara ni. Bá a ṣe lè dákọ̀ Gani Fáwẹ́hìnmí gẹ́gẹ́ bí ajìjàgbara, bẹ́ẹ̀ náà la lè dárúkọ àwọn tí àwọn lọ sójú ogun pé ajìjàgbara làwọn náà. Tí ẹni tó ń lọ sójú ogun ó yàtọ̀ sí ogun ọwọ́ wà, ogun ìjìjàgbara gbébọn kankan ó wà, ogun ẹnu, ogun ẹnu ó wà. Èyí tí a bá fi rán kálukú láìsí fabricated stories tó yẹ pé n tó ṣẹlẹ̀ gangan gangan ni, láìsí story tó lè dá wàhálà lẹ̀ àbí tó lè fa disunity àbí tó lè dá ogun lẹ̀. So n tó dáa ni pé kóníkálukú kó take a role ẹ̀. You know, I said it at the beginning of this show that you may come up and be saying some things against me concerning this matter, torí pé ó jọ̀rọ̀ Fúlàní, mo ti yàn fún yín. Ọ̀dọ̀ àwọn Fúlàní yẹn rèé. Lẹ́yìn tí Oríyọmí Hamzat tí akarabọ̀ a ti wọ àdúgbò àwọn Fúlàní yẹn o pẹ̀lú ọlọ́pàá, lẹ́yìn ìgbìyànjú PPRO iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú approval Commissioner of Police nípínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú approval Commissioner of Police nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti fún àwọn ọlọ́pàá ní order láti kọjá lọ sí àdúgbò yẹn níbi tí àwọn Fúlàní yẹn ń gbé. Tẹ́ ẹ bá wo bí ẹ jẹ́ fi bí hàn yín, àgbàdo tí wọ́n ń gbìn tí àwọn Fúlàní yẹn fẹsẹ̀ tú jáde lélẹ́yìí. Ẹ rà àgbàdo ń bì, ṣe ti rágbàdo? Àgbàdo tí wọ́n ń gbìn tí wọ́n fẹsẹ̀ tú jáde nìyẹn. Ẹ máa rí full videos of this matter lórí Oríyọmí Hamzat Rescue Mission channel in 4 hours time. Ẹ máa rí mbẹ̀. You see, Yorùbá ní àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ la fi sọ̀yà. Tẹ́ ẹ bá rí ẹ̀rọ Ọlọ́run báyìí, ṣe rí ẹsẹ̀ tí wọ́n so yìí? Wọ́n ti sá ẹsẹ̀ yẹn ni o. Ṣe rí? Wọ́n ti sá ẹsẹ̀ yẹn yánnayànna ni o. Wọ́n ti sá ẹsẹ̀ yẹn yánnayànna. Ó kù, ó kù o, ó kù o, ó kù. Ẹ wò ohun tó ń lélẹ̀ lẹ́sù lọ sóko òní. Oríyọmí ń ṣiṣẹ́ tiẹ̀. Ṣé àgbẹ̀, ṣé báwọn àgbẹ̀, ẹ wò, ẹsẹ̀ náà ti gé jáì. Ṣé báwọn kan ní ọ̀bà adáko táwọn rà á tí àwọn, ẹ wò ó ní wọ́n wọnú abúlé yẹn lọ, wọ́n wọnú abúlé yẹn lọ. Ìwádìí fi yé wa pé àwọn Operation Burst wọ́n ti gbé Garuba, wọ́n dẹ̀ ti fa Garuba lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣùgbọ́n ìwádìí tún fi yé wa pé Garuba bóyá ó gba béèlì ara rẹ̀ tàbí ó lóun lọlé òun padà bọ̀, àsáàrí Garuba. Ìgbà yẹn làwa wá karabọ̀ pé kí ló dé tà ní rí Garuba mọ́? Kí ló dé? Ṣé Garuba ti ń lọ fẹ́ ni? Lè lọ́wọ́ mú Òsínfẹ̀sọ̀, ọ̀rẹ́ wa PPRO àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, tá a fi bá sọ̀rọ̀, tó sì bá ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní láyé kò sí tó jọ, ẹ wá Garuba jáde.
Àbúrò Gárúbà tí wọ́n jọ wà lóko tó ṣàyàn ládàá, ṣé ẹ mọ̀ pé gbà táwọn ẹni yẹn wà ní tí wọ́n wà nílé ìwòsàn tó ń tọ́jú wọn, ó sì tún wà ní ilé tiẹ̀ tí ń ṣe fàájì. Ó wà nílé tí ń ṣe fàájì, ṣùgbọ́n aṣáàdúpẹ́ nígbà tó ga ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bá wa dá sí i, wọ́n ti lọ́ọ́ mú lẹ́sìn. Ó dà pé wọ́n sì tún mú bàbá Gárúbà náà, ẹ̀gbọ́n Gárúbà náà, wọ́n ti tì wọ́n mọ́lé, ṣùgbọ́n Gárúbà ti sá lọ. Ẹ̀yin amòfin, ẹ̀yin amòfin, ẹ dákun, ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí. Ṣé a lè ṣẹ́gun Fúlàní nílẹ̀ Yorùbá? Yes, a lè ṣẹ́gun Fúlàní. Àwọn ọba wa, ṣé wọ́n ṣe tán ká ṣẹ́gun Fúlàní nílẹ̀ Yorùbá? Àwọn ni wọ́n dáhùn yùn, kìí ṣe mi. Torí gbà tó di pé Fúlàní lẹ́nu pé sílẹ̀ bàbá rẹ̀ ní fẹ́ntì ń dáko, ìgbà yẹn láfi bi àwọn ọba wa pé ṣé ẹ ti ṣe tán sà, ẹ kóra yín jọ, ẹ sign communique pé ntẹ́yìn ọba fẹnu kò sí rè, kí kálukú ó fún gómìnà lu ìpínlẹ̀ rẹ̀ tó bá nu. Àwọn local securities tó sì wà ní ọ̀dọ̀ yín, ẹ jẹ́ kó yé àwọn ọba, àwọn gómìnà yín pé ẹ ní the support wọn báyìí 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ní sọlá fẹ́fẹ́ tàwọn bá nu. Sáà lè ṣẹ́gun Fúlàní pààyàn-pààyàn tí wọn jẹ́ tán fẹ́ẹ́ febi pa wá kú nílẹ̀ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ ìní àgbẹ̀ ìní ó ti kàwé, a dẹ̀ encourage wa ká padà sínú oko, ṣùgbọ́n ní oko tẹ́ ẹ ní á padà sí i, bí ìgbà tẹ́ ẹ tàn wá síjà ẹkùn, tẹ́ ẹ fọrún ṣiṣẹ́ lé wa lọ́wọ́ ni, ikú lẹ ní àlọ́ bá ń bẹ̀. Èyí tí wọn ò bá sálàdà yẹn yẹn bá ṣe sálàdà yìí, wọ́n sì sálàdà nínú brain. Bóun náà ṣe máa ń sáyàn ládàá nínú brain, ó ti ná gbogbo owó tó rí, ó ti fi invest. Nígbà bá tásìkò fún ẹ láti kórè, tó bá dénú oko, wàá rí pé màálù Fúlàní ti jẹ gbogbo ohun tó gbìn pátápátá. It's not a physical damage, but it's a psychological damage tẹ́ pé ẹni yẹn lè má jẹ́yàn mọ́ láyé. So wọ́n ti sáládà lọ́pọlọ nìyẹn. Ṣáwá lè ṣẹ́gun wọn. Àwọn mọ́gàjì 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 mọ́gàjì, àwọn olóyè, àwọn olóyè, àwọn èèyàn kànrìnkànrìn láwùjọ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ra màálù fáwọn Fúlàní yìí tó ń bá wọn dà á. Let's hold them responsible. Then hold Oriyomi responsible. Hold everybody like Oriyomi in the society responsible láti play role ẹ̀ ní environment tó bá wà within capacity ẹnìkọ̀ọ̀kan wa. This is my own platform. Kí n play role yẹn ní platform yẹn. Tí mo bá gbọ́rù nǹkan tó ṣẹlẹ̀ yìí, kí n má dákẹ́, kí n kígbe, kí n pariwo síta. Támọ̀tẹ́kùn bá mú wọn tán fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́, ká follow ẹ̀ títí tí wọ́n fi mú débi iwájú òfin. Tá a bá tún déwájú òfin tán, ká mọ̀ pé ó ti déwájú adájọ́, á sá padà. No, tí àwọn Gárúbà ò bá tí ì máa ṣerú eléyìí kan máa jẹ lọ ni wọ́n tún ní í ṣe eléyìí. Ká tẹ̀lé títí títí títí. Tá a bá tún wá rí míì lọ́la tó tún jọ, ká tún tẹ̀lé títí tá a fi finá mọ́ wọn, tí wọ́n fi mọ̀ wípé tó bá ṣe pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ibi tẹ́ ẹ ti ń bọ̀ nìyẹn. Òfin Nàìjíríà fààyè lẹ̀ kí kálukú máa gbébi tó wù ú nínú Nàìjíríà. Kò sí restriction, but you have to respect the law of the land. Ibi tí your freedom of movement, ibi tó ti parí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. You cannot tell me because you have freedom of movement, you come into my house, oh, kanlẹ̀kùn, you barge into my house, coming down to my bedroom because of freedom of movement. Fine, there is freedom of movement, but it has limitation. You have to take permission before you come into my property. So kóníkálukú, okay, àwọn olóyè Sunday Igboho, wọ́n ń kópa tiwọn ní ipa tó dẹ̀ jọjú, tó dẹ̀ nítumọ̀, tó Gíríkì, torí pé béèyàn bá jọmọ Yorùbá, Tí e ṣe pé ákìlù ẹ̀ sọnù pátápátá, kò ní sọ pé gbogbo pati Sunday Igboho kó òdo ni. No, it is not. Kò ń sòdo. Ojú tí wọ́n fi wò ó, ó lè yàtọ̀. Tó bá wò pé bẹ́ẹ̀ kọ́ ló yẹ kí Sunday Igboho ṣe, ìwọ náà ṣe é tó yẹ kí ìwọ náà ṣe, torí ètò náà ṣe yẹn ní part, ó ní part lára àwọn Fúlàní tí wọ́n fẹ́ ba Ìbàràpá. At least wọ́n wá wọ́n calm down, wọ́n lẹ́yìn tí wọ́n ń bẹ̀rù as at that particular time. Even till now, wọ́n lẹ́yìn tí wọ́n ń bẹ̀rù. So a lè má lè ṣe gbogbo tá a fẹ́ lẹ́ẹ̀kan náà, a lè má lè ṣe lẹ́ẹ̀kan náà, a lè kọ́kọ́ rákòrò ká tó rìn bọ́, a gbọ́dọ̀ dúró lójú kan náà. The question is, ǹjẹ́ mi ń kópa tèmi? Ǹjẹ́ wọ́n ń kópa tiẹ̀? Àbí a kàn ń sọ̀rọ̀ lásán? Because this part of the world, nílẹ̀ Yorùbá wa yìí, ọ̀rọ̀ nìkan ni, no action. Àti bẹ̀rù kú jù, àti bẹ̀rù kú jù, wọ́n náà máa fẹ́ kú ikú alẹ́ mọ́yàn. Ikú, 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 ikú sẹ́yìn ni ikú ni, ẹ̀yin là sàrà ìlú ni. Àwọn pa o, àwọn pa o, ẹ olóṣèlú ọ̀pá o, ẹ ìjọba ọ̀pá o, ẹ kí ló dé? Bí wọ́n bá pa wá, kú náà ni. Wọ́n àdẹ̀ lè pa wá bọ́jọ́ tí a dá ọ̀bá pé. Let's do the needful. Ilẹ̀ Yorùbá, bóyá approach right o, bóyá approach wrong o, only God knows. Etí ìbá máa ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State báyìí bí Sunday Igboho ọba gbégbèsè tó gbé ń gbà yẹn. Bóyá bá a bá ríru Sunday Igboho ní Ondo nígbà náà náà ni, ó ṣeé ṣe kí n ti ṣẹlẹ̀ lóńdó lónìí ọmọ ṣẹlẹ̀ ńbẹ̀. Yes, ẹ̀yin ẹ láìtì lè máa support mi o, ọgbọ́n yàbí ọ̀nà o. Ìlú tá a máa ń lù yẹn, olójú iwájú onítẹ̀yìn o, ó níbi tí nǹkan kan máa kọjú sí o, fine. But me, I will just say it, even if I don't support you, even if I support you, I will just say it the way I see it. And kò dẹ̀ mí pé mo ṣe sọ yẹn ló dáa jù, but má sọ pé ni ò dáa rárá, torí pé wọ́n ló wò pé ò dáa, èmi lè wò pé ó dáa. Tèmi náà bá dẹ̀ wò pé ò dáa, ó lè dáa lọ́dọ̀ tiẹ̀. But what I know ni pé at least wọ́n lẹ́yìn tí wọ́n ń bẹ̀rù tán lè sọ pé ó ń bọ̀ o, táwọn náà rò lẹ́ẹ̀mejì. Ta ni wọ́n lè sọ pé ó ń bọ̀ tí Yorùbá, tí àwọn Fúlàní ó rò lẹ́ẹ̀mejì before now? Ta ló lè sọ pé ó ń bọ̀ tí wọ́n rò lẹ́ẹ̀mejì? So tó bá yẹ pé mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ gbà foríyọmí tán tinú tòde, ẹ̀yin tìdó, ẹ ṣe, ẹ ṣe iṣẹ́ yìí, iṣẹ́ ńlá lẹ ṣe. Ẹ̀yin tòkè Ògùn, ẹ̀yin tòkè Ògùn, ẹ̀yin náà ó yá, ẹ dìde. Anytime tẹ́ bá ti rí i pé irú nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n fẹ́ dọwọ́ bò mọ́lẹ̀, ẹ jẹ́ á follow ẹ̀ tí Gárúbà ó fi dágodi, á follow ẹ̀ ni. Tí ò bá jẹ́ pé a kẹsẹ̀ bọ̀rọ̀, Gárúbà ò ní sá lọ náà. Information tó tẹ̀ mí lọ́wọ́ jẹ́ kó yé mi pé kódà nígbà àwọn dé police station, kò sẹ́ni tí ọ̀dà Gárúbà mọ̀ ń bẹ̀. Kò sẹ́ni tí ọ̀dà Gárúbà mọ̀ ń bẹ̀. Wọ́n dà mọ̀ pé bí ìgbà tó yẹ pé wọ́n ti ń gbé wá tẹ́lẹ̀ tán release ẹ̀, tán gbé wá tẹ́lẹ̀ tán release ẹ̀. Nígbà tí èèyàn bá ti mọ pé tóun bá dáràn yìí, ní tóun ó fi tán nìyí, yóò wá wé tí ó fi tán ọ̀ràn yẹn pẹ̀lú ọ̀ràn tó fẹ́ dá, kí ni benefit tí ó rí bẹ́ẹ̀. Tó bá ti wá rí pé benefit tóun ó rí bẹ́ẹ̀ ó ga ju ní tóun ó fi tán ọ̀ràn yẹn lọ, yóò máa dáràn yẹn lọ nínà. But tá a bá ti jẹ́ kí wọ́n mọ̀ wípé ó ti di public matter, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣèjọba Ẹnjìníà Abíọ́dún Olúṣèyí Mákindé kò condole irú nǹkan báyìí. And tẹ́ bá sọ pé condole ẹ̀, I want to see that as a political statement, of which I will never agree to, because ẹ tí ìmú Fúlàní kan tó sáyẹn ládàá kí Ṣèyí Mákindé pé ẹ filẹ̀ kó máa lọ, tàbí kọ́ jẹ́ pé special adviser to governor security ó sáré dìde pé ẹ filẹ̀ kó máa lọ o, bóyá torí pé a fẹ́ dìbò àbí torí nǹkan kan o. Mi ò gbọ́ yẹn. Tẹ́ ẹ bá gbọ́, ẹ jẹ́ ń gbọ́, I will say it. But àwa gangan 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 gangan, àwa gangan gangan gangan, àwa dákẹ́. Ìjọ Gárúbà ti ń dalẹ̀ ẹrú nídòó ńbẹ̀ yẹn, tí lé àwọn olóko kú olóko pé màálù ń fẹ́ jẹ, mélòó nù yín ló já gbọ́ tí wọ́n ń túlẹ̀? Tó àìpé lóòótọ́ ni wọ́n ń túlẹ̀. I don't want to believe that, because if you see something, say something. You can't just be keeping quiet.
Káyé yẹn dẹ̀ máa bàjẹ́ lọ. Who does that? Àwa láṣẹ láti lọ sí any part of the world, any part of the or even in Nigeria, láti lọ ṣe nǹkan tí kò bá òfin ìlú wọn mú bẹ́ẹ̀ ni. Ṣé báwo ni àgbẹ̀ tí ń roko lóko inú ṣe wà defeated nígbà tó gúndogun àdá pẹ̀lú Fúlàní tí ń da màálù? Ṣé bí àgbẹ̀ yẹn ló yẹ kó rí àdá lò ju Fúlàní lọ? Níbo ni Fúlàní ti rí àdá tó fi sá àgbẹ̀ mọ́lẹ̀? Níbo ni Fúlàní ti rí àdá? Because tí mi bá rí i pé wọ́n sá àwọn àgbẹ̀ yẹn mọ́lẹ̀, I will not believe pé lóòótọ́ ni Fúlàní sá wọn mọ́lẹ̀. Ó yẹ kí wọ́n sọ pé kóńdó wọn fi sá na àwọn ni, kí àgbẹ̀ wá lo àdá bọ́ àrí àpá kankan lára Fúlàní. Ara àgbẹ̀ ńlá rí lọ́sípítù, Fúlàní oúnjẹ ó mu nínú ilé rẹ̀. Ìgbà tí kejì tí mórí bọ́, ọ̀sà lọ. Bó ṣe mórí bọ́ yẹn, ó yẹ ká question mi mórí bọ́ yẹn. Come on my YouTube channel, 4 hours time. In 4 hours time, all these pictures, you will see it. In fact, láti lè follow matter yìí dáadáa kọjá bó ṣe bá a ṣe wí, bá a ṣe rò ó láti, because nígbà tá a dé police station, wọ́n release àwọn boys mi pé kán máa lọ, àwọn ó take care up. Tí àwọn ẹ bá dẹ̀ lọ tán lọ béèrè where about matter yẹn, wọ́n lè má dá wọn lóhùn, wọ́n lè má sọ nǹkan kan, wọ́n lè ní kinní kan kọ́ bọ̀ jẹ́ pé wọ́n ti fi ẹni tó sá àwọn ẹni gan ládàá sílẹ̀. We need to know. À ń láti máa follow ẹ̀. Mo trust iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ọ̀gá ọlọ́pàá iná ló pàṣẹ pé kí wọ́n lọ follow matter yẹn up. Tí ò bá ní interest ni, they will not do that. But trust yẹn ò tó. Bí mo ṣe sọ ìtẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, tẹ̀sí wá ìpínlẹ̀ Ọ̀yọ́, àbẹ̀mọ ọlọ́pàá ń bẹ, àbí anything tá a bá lè ṣe, anywhere you are in the world, let's start making calls. Let's start making calls. Let's start making calls. Let's start pressing button. Ẹ jẹ́ ká máa fojú wọn winá. This Garuba must not go unpunished, and his brother tó sá àwọn èèyàn ládàá. Forget àwọn ọmọ wa náà sá ládàá, forget ilẹ̀ Yorùbá, forget kìnnì kan. Even in Nigeria, tó bá ṣe Yorùbá náà lọ sá Haúsá ládàá, we won't take that. We won't take that. Ẹnìkan ò kàn lè sọ gbogbo rẹ̀ dílẹ̀ bàbá rẹ̀ kó o wá máa bẹ́ẹ̀yàn ládàá nítorí màálù. Ah, nonsense, nonsense, nonsense. So tó bá ti di aago 4, ah, 4 hours time, in 4 hours time, ẹ lọ sí Oríyọmí Hamzat Rescue Mission lórí YouTube, torí pé ibi tí mo wà ń bí, mi ò lè dá, mi ò ní nǹkan tí mo máa sáré fi edit ẹ̀ láti kó sí Facebook òní mo fi ṣe báyìí. But I have to package it and put all those pictures, everything on Facebook, on YouTube. So ẹ lọ wò. Then if you have access to my number, if you have access to either of my number, you can request for the pictures. If you have access to either of my numbers, you can request for the pictures, because there are some pictures that might not be able to put on YouTube tí ò ṣe é rí rárá rárá, very gory. So bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn láàárọ̀ yìí. Kí Ọlọ́run bá kó ṣàánú wa, kí Ọlọ́run bá kó ṣàánú wa. Ẹ ṣé gan ni. Mò ń bọ̀. Ó yẹ kí n tiẹ̀, ó yẹ kí n gbádùn, ó yẹ kí n gbádùn orin díẹ̀. Mò ń bọ̀.
Ẹ̀dá fi jí wọn lára o. Ẹni tí lájẹ́, ó lọ́ọ́ ní lájẹ́. Ẹni tó ra dẹ́kun má gbọ́dọ̀, yóò rà ti bà lẹ́yìn wá lọ. Ẹni dábàá àmọ́ fìlà, ẹni tó dágbò já àmọ́ fìlà ó pèsè.
Yeah, finally, finally, let me conclude by saying this. This program does not aimed or targeted at intimidating or instigating anyone against the government in power or any tribe. We say it as we see it. Tó bá jẹ́ pé nígbà tí ọwọ́ bá Garuba, tí Garuba bá ti wà ní akoto ọba, tí kìí ṣe pé Garuba ń sá kiri, tí a ti rí i pé ọwọ́ líle ni wọ́n ti fi mú wọn, a lè má wà sáfẹ́fẹ́ láti wá sọ kankan. Then tí kò bá sí language pé sílẹ̀ bàbá rẹ ló wà yìí, kò ní sí, ó lè má kà wá lára tó báyìí. But a rí undertone message, there's some messages that are yet to be communicated tó ti wà nínú ọ̀rọ̀ yẹn, la fi wò pé tí a bá tètè gbé ìgbésẹ̀ lórí irú ọ̀rọ̀ báyìí, ó ṣeé ṣe kó tún bí nǹkan míì. Ìjọba tó wà lóde ń ṣe ìgbìyànjú nípa security, fine. Tí ìjọba ò bá gbìyànjú nípa security, ẹja ti bí wò ṣe bí Oríyọmí kọ́ ló arrest wọn? Operation Burst tó arrest wọn, ṣe bí ìjọba ló ń sponsor Operation Burst? Tó wáyé pé ìjọba ò ṣe nǹkan kan lórí security, ṣe mọ̀ pé Operation Burst ò ní wà ń bẹ̀ yẹn ní time yẹn? So kudos to the government of the state for doing that. Ṣùgbọ́n nígbà tí ìjọba bá wá ṣègbésẹ̀ tiẹ̀, ṣé ìjọba ni ó prosecute wọn? Ṣé ìjọba ní ọlọ́pàá tí ó ti Garuba mọ́lé? Ṣèjọba ní ọlọ́pàá tí ó follow case Garuba tí ó fi délé ẹjọ́? Àbí téèyàn kan bá bribe ẹnìkan bẹ̀rù, ṣé commissioner of police náà bribe? No. But àwọn authorities yẹn, this is what I need to tell you. Ṣé ẹ mọ̀ pé bí ṣe wulẹ̀ kó kéré tó, Ọlọ́run fà wá náà sípò kékeré kan táwọn èèyàn wà lábẹ́ wa. Tí a bá máa sọ ohun tá à ń sọ yìí, àwọn authorities ṣeé ṣe kán má máa gbọ́ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀. Àwọn aráàlú ṣeé ṣe kán má máa mọ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀. Bí mo ṣe sọ ìsìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ó dìde sí pé no, a gbọ́dọ̀ mọ where about Garuba. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ lọ wo àwọn yẹn lọ́spítù, a gbọ́dọ̀ mọ ibi tán wà lọ́spítù, a gbọ́dọ̀ mọ bó ṣe ṣẹlẹ̀ gangan. Yes, tó bá jẹ́ àwọn yẹn náà ló jẹ̀bi, bí ẹ interrogate wọn ní tá a wà fún nìyẹn. Ẹ mọ́ sì mí gbọ́ o. It's not for anything, I'm for peace, justice, ká dẹ̀ jà fún àwọn tí wọ́n bá oppress káwùjọ wa. Gbogbo ìgbà tí wọ́n bá yàn yàn jẹ, tẹ́ǹtọ́ yàn yàn jẹ tí sì ń rọ́nà lọ, irú àwùjọ yẹn ò ní nísinmi, nítorí pé ẹni tí wọ́n yàn jẹ yẹn náà, inú rẹ̀ ò ní dùn ní gbogbo ìgbà tí bá ń rí ẹni tó yàn jẹ tó sì jẹ lọ. Òun náà máa dúró de ìgbà tó náà ní àǹfààní láti gbẹ̀san. Bó o ní àlàáfíà ṣe wá fẹ́ wà nírú àwùjọ yẹn? Kódà ẹlòmíì máa ń go extra mile, ẹlòmíì ó lọ bẹ̀bẹ̀ fún ẹni tó bá tún lágbára jẹ ní ẹ lọ láti bóun gbẹ̀san. So tí a bá ti wá rí i pé wọ́n yẹn ní ìjẹni tá a tètè dìde sí i, ọkàn rẹ̀ ó tiẹ̀ balẹ̀, inú rẹ̀ ó dùn pé ah, wọn ò yan òun jẹ gbé, wọn ò yan òun jẹ gbé. Gbogbo ẹni tó bá mọ ẹni tó ń jẹ́ Fọlá Mat, ẹ sọ fún wọn kán pé Oríyọmí Hamzat o. Fọlá Mat, ẹ sọ fún wọn kán pé Oríyọmí Hamzat o. Lẹ́ẹ̀kan sí i, ẹni tó bá mọ ẹni tó ń jẹ́ Fọlá Mat, ẹ sọ fún wọn kán pé Oríyọmí Hamzat o. Ẹ kú ojúmọ́.